Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Agbára so papọ̀ pẹ̀lú ìgbọràn. Ìfàmì òróró yàn máa ń dé nígbà tí ìkòkò alabásítà tàbí ife alámọ̀ bá di fífọ́ tí a sì mú ìwà ìmọ̀tara ẹni nìkan wa kúrò àti ìwà mo lè dá ṣe nǹkan mi níwájú Ọlọ́run. Kristi ni ẹni ìfàmì òróró yàn náà, òun sì ni àmì òróró náà. Ẹ̀mí mímọ́ máa ń fi ìfàmì òróró yàn wíwà Ọlọ́run sórí wa. Kò sí nǹkan kan tí ó ṣe iyebíye ju wíwà Ọlọ́run lọ nínú ayé yín. Ọ̀rọ̀ ìfàmì òróró yàn túmọ̀ sí láti da tàbí fi pa ẹni ní gbogbo ara. Nítorí náà mo fẹ́ràn wípé a ní ìfàmì òróró yàn ti ẹ̀mí mímọ́, torí pé lóòótọ́ nǹkan tí yẹn túmọ̀ sí ni pé a kàn fi ẹ̀mí mímọ́ pa wá ní ara, wọ́n sì dá sí gbogbo ara wa pátá. Hehe. Àmín. Ṣé ẹ mọ̀, mo fi lọ́fíńdà díẹ̀ sí ara mi kí n tó kúrò ní alẹ́ yìí, torí náà ìyẹn mú òórùn díẹ̀ wá. Tí mo bá sì kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ lè ṣe bíi. Ṣé ẹ mọ̀, ṣùgbọ́n nígbà tí a bá fi ìfàmì òróró yàn ti ẹ̀mí mímọ́ yàn yín, nígbà tí a bá fi ìfàmì òróró yàn ti ẹ̀mí mímọ́ yàn yín, nǹkan kan wà nípa yín tó yàtọ̀. Bí ìfàmì òróró yàn náà bá sì ṣe lágbára tó, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe máa ṣe àkíyèsí tó wípé nǹkan kan yàtọ̀ nípa yín. Ṣùgbọ́n bóyá wọn ò mọ nǹkan tó jẹ́, ìyẹn ò wá túmọ̀ sí pé kẹ́ ẹ máa hùwà abàmì tàbí kí ẹ di ẹlẹ́sìn paraku tàbí kí ẹ máa léfò káàkiri lórí afẹ́fẹ́. Ó kàn túmọ̀ sí wípé nǹkan kan ti yàtọ̀ gidi nípa yín. Àwọn èèyàn lè sọ bákan, ẹ ní irú ìwà kan, ẹ ní òtítọ́ díẹ̀ bákan. Ẹ jẹ́ ìkan nínú àwọn èèyàn tí ẹ máa mú ọ̀rọ̀ yín ṣẹ. Ṣé ẹ sì mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà tí a bá fi àmì òróró yàn yín? Ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí ojú rere ńláǹlà nínú ayé yín. Àní Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn ilẹ̀kùn fún yín eléyìí tí ó ṣeéṣe kí ẹ má lè ṣí fúnra yín. Báyìí ní ọ̀nà kan, àmì òróró náà jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run eléyìí tó ń wá nípasẹ̀ oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Ṣùgbọ́n ní ọ̀nà mìíràn, iye kan wà láti san fún àmì òróró yẹn. Torí náà bóyá mo lè ṣàlàyé ẹ̀ fún yín báyìí. Ìfàmì òróró yàn kan wà tó ń gbé ní inú wa. Ẹ jẹ́ ká wo Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 20. Ẹ̀yin ni ẹ̀mí mímọ́ ti fi òróró yàn. Ẹ di ipò mímọ́ kan mú. Kò sọ wípé ẹ lè rí ìfàmì òróró yàn lọ́jọ́ kan tí ẹ bá gbìyànjú gidi. Ó sọ wípé a ti fi àmì òróró yàn yín. Ẹ di ipò mímọ́ kan mú. A sì ti fún yín ní ipò àṣẹ kan. Mo nífẹ̀ẹ́ ọ̀rọ̀ yẹn, ipò àṣẹ. Ìyẹn dàbí ti ẹ̀mí mímọ́. Gbogbo yín nínú ibí yìí ẹ kàn sọ pé ó kàn dàbí kinní yẹn. Mi ò mọ̀ bí mo ṣe lè ṣàlàyé rẹ̀, ṣùgbọ́n òun nìyẹn. Torí náà a ti fún yín ní ipò àṣẹ kan látọwọ́ ẹni mímọ́ nì. Gbogbo yín sì mọ òtítọ́. Ẹ sì mọ gbogbo nǹkan. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 27. Ẹ jẹ́ kí òróró tí Jésù ta sí yín lórí máa gbé inú yín. Ẹ kò sì nílò ẹnikẹ́ni láti máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Torí náà ó wà nínú yín tí ẹ bá ti di àtúnbí. A ti fi àmì òróró yàn yín. Ó wà nínú yín. Ó sì ń gbé ní inú yín títí láé. Kò ní lọ kúrò lọ́dọ̀ yín. Ó wà níbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òróró rẹ̀ nínú yín ti ń kọ́ yín nípa ohun gbogbo pátápátá. Ó ń kọ́ yín ní ohun gbogbo, òtítọ́ ni kì í sì ṣe irọ́. Ẹ máa gbé inú rẹ̀, ẹ má ṣe kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ fìdí múlẹ̀ nínú rẹ̀. Gẹ́gẹ́ bí òróró rẹ̀ ti kọ́ yín. Báyìí nígbà tí ó sọ pé a kò ní láti kọ́ yín, kò túmọ̀ sí pé ẹ ò ní láti wà ní abẹ́ irú ẹ̀kọ́ bí eléyìí. Ó túmọ̀ sí wípé ẹ ò nílò ẹnikẹ́ni láti máa sọ fún yín ní gbogbo ìgbà bí ẹ ṣe máa gbé ayé yín. Nítorí pé ẹ ní Ọlọ́run nínú yín tí ó ń darí yín tó sì ń tọ́ yín sọ́nà. Àmì òróró máa darí yín. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 7 wípé a kò ní ìtọ́sọ́nà mọ́ nípasẹ̀ òfin. A kò ní ìbáṣepọ̀ pẹ̀lú òfin mọ́ nítorí wípé Jésù ti mú òfin ṣẹ. Ó sì kú sí òfin. Nígbà tí ó sì kú, àwa náà kú. Ṣùgbọ́n báyìí a ní ọ̀nà tuntun kan tí a fi ń gbé. À ń darí wa nípasẹ̀ àwọn ìtọ́sọ́nà, nípasẹ̀ ìtọ́sọ́nà pẹ̀lẹ́pẹ̀lẹ́ àtàwọn ìtì, nípasẹ̀ ìdarí ti ẹ̀mí mímọ́. Nǹkan tó sì tún sọ̀rọ̀ nípa lẹ́ẹ̀kan sí ni àmì òróró yẹn tó wà nínú yín. Nígbà tí ìfàmì òróró yàn bá wà, ẹ máa ní àlàáfíà. Nígbà tí ìfàmì òróró yàn bá wà, ẹ máa ní ayọ̀. Nígbà tí ẹ bá ń tẹ̀lé ìfàmì òróró yàn, ẹ máa ṣe nǹkan ọlọ́gbọ́n náà, ẹ ò ní ṣe nǹkan nípa ìmọ̀lára. Ẹ máa ṣe nǹkan ọlọ́gbọ́n. Ju ohunkóhun lọ, a ní láti dáàbò bo. Bẹ́ẹ̀ ni mo sọ pé dáàbò bo àmì òróró tó wà lórí ayé wa báyìí. Àmì òróró náà wà nínú wa, á ti fún wa gẹ́gẹ́ bí ẹ̀bùn kan. Ó máa ń wá nígbà ìbí tuntun.
Torí náà, báwo ni mo ṣe lè sọ pé iye kan wà tí a ní láti san fún àmì òróró náà? Ẹ ṣé ẹ rántí obìnrin tó wá sọ́dọ̀ Jésù pẹ̀lú ìgò alabásítà ti òróró olóòórùn dídùn? Ó sì fọ́ páálí ìgò náà láti ṣí i. Ó fọ́ ọ, ó sì da òróró olóòórùn dídùn náà jáde. Gẹ́gẹ́ bí ìgò yẹn ṣe nílò fífọ́ kí òróró náà lè di dídà jáde, ìfàmì òróró yàn ti ẹ̀mí mímọ́, òróró ti ẹ̀mí mímọ́ tí ó wà nínú wa nílò wípé kí a fi àyè gba kí ìgò alámọ̀ yìí di fífọ́, kí nǹkan tó wà nínú wa lè di dídà jáde, kó sì ṣe àǹfààní fún àwọn ẹlòmíràn. Ìkan nínú àwọn nǹkan tí ó sì gbọ́dọ̀ di fífọ́ nínú wa ní ìṣọ̀tẹ̀ àti orí kunkun àti wíwà lómìnira àti ìgbéraga àti bóyá 3 tàbí 400 àwọn nǹkan mìíràn. Ẹ̀yin mélòó lẹ ní òye nǹkan tí mò ń sọ? Wípé ohunkóhun tó bá wà nínú wa, ohunkóhun tó bá wà nínú mi kò ní ṣe yín láǹfààní kankan tí Ọlọ́run ò bá lè gbà láti inú mi fún yín. Ọkọ̀ tí ó sì ń gbé ní ọkàn mi. Ẹ̀mí mi ni ìfẹ́ inú mi, ìmọ̀lára mi. A ò ní ìṣòro ti ẹ̀mí tí a bá ti di àtúnbí, ìṣòro ti ọkàn ni a ní. Òun ni àpọ́stélì Pọ́ọ̀lù pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Ọ̀rọ̀ yẹn sì túmọ̀ sí pé Kìrìsìtẹ́nì tó bá ń tẹ̀lé ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara máa ń tẹ̀lé àwọn èrò ti ẹranko. Pọ́ọ̀lù sọ bí eléyìí, ó sọ wípé ẹ̀ ń tẹ̀lé àwọn èrò yẹpẹrẹ. Ẹ̀ ń tẹ̀lé àwọn èrò ara yín, ọkàn ara yín, ìfẹ́ inú ara yín, àwọn èèyàn. Ẹ kàn ṣáà ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n máa ń lọ sílé ìjọsìn lọ́jọ́jọ́ ìsinmi, tí wọ́n sì lo ìyókù ayé wọn láti máa ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe gangan? Ogunlọ́gọ̀ ni o. Ó bani lọ́kàn jẹ́. Ó bani lọ́kàn jẹ́ jọjọ. Ṣùgbọ́n àwa ò ní láti rí bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run sì ṣeun pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wà ní àrọ́wọ́tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí, àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan nípa pàtàkì dídàgbàsókè bíbàlágà nínú Kristi àti jíjẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kí wọ́n jẹ́. Torí náà a ní ìfàmì òróró yàn, a sì ní láti kọ́ láti má gbìyànjú láti ṣe ohunkóhun láìsí ìfàmì òróró yàn yẹn. Wọ́n ní láti fi àmì òróró yàn Sọ́ọ̀lù kí ó tó lè di ọba. Bíbélì sì sọ nípa rẹ̀ wípé nígbà tí ẹ̀mí mímọ́ wá sórí rẹ̀, ó yí padà di ọkùnrin mìíràn. Ṣé ẹ mọ̀ pé nígbà tí ẹ̀mí Ọlọ́run bá bà lé yín, ẹ lè yí padà pátápátá sí nǹkan kan tí ó máa já yín láyà pátápátá gbà, tí ó sì ní ya àwọn ẹlòmíràn lẹ́nu nìkan, ṣùgbọ́n ẹ̀yin náà pẹ̀lú. Ó kàn máa yà yín lẹ́nu ni. Àwọn nǹkan tí Ọlọ́run máa fi àmì òróró yàn yín fún tàbí fún yín ní ipá tàbí fún yín ní agbára láti ṣe. Tí ọ̀rọ̀ ìfàmì òróró yàn bá dàbí nǹkan tí ẹ̀mí jù sí yín, ó kàn túmọ̀ sí fífúnni ní ipá ni. Ó túmọ̀ sí ríróni lágbára. Ó jẹ́ ẹ̀bùn kan tó máa ń wá sí ọ̀dọ̀ yín láti lè ṣe nǹkan kan eléyìí tí ẹ ò mọ̀ bí ẹ ṣe lè ṣe nípa ti ara. Ó jẹ́ nǹkan tó tóbi jùlọ ní ayé láti wo bí Ọlọ́run ṣe ń lò yín tàbí láti lo ẹlòmíràn ẹni tí ẹ mọ̀ dájú wípé kò ní ipá kankan láti ṣe nǹkan tí wọ́n ń ṣe nípa ti ara. Ó rẹwà jọjọ. Lọ́nàkọnà, a ò kàn fi àmì òróró yàn wá fún àwọn nǹkan ti ẹ̀mí nìkan báyìí. Ẹ jọ̀ọ́ ẹ tẹ́tí gbọ́ mi. A ò kàn fàmì òróró yàn wá láti wàásù. A ò kàn fàmì òróró yàn wá láti jẹ́ ọ̀gá akọrin. A ò kàn fàmì òróró yàn wá gẹ́gẹ́ bí ajínrere. Ẹ ní láti ní ìfàmì òróró yàn fún ohunkóhun tí ẹ bá ń ṣe nínú ayé. Ẹ jẹ́ yá ké pe Ọlọ́run fún ìfàmì òróró yàn láti jẹ́ òbí. Ẹ jẹ́ yá ké pe Ọlọ́run fún ìfàmì òróró yàn láti jẹ́ ọkọ tàbí aya. Ẹ ké pe Ọlọ́run tí ẹ bá ní okòwò kan. Ẹ jẹ́ yá ní okòwò tó ní ìfàmì òróró yàn tí ẹ bá fẹ́ kí okòwò yẹn ṣe àṣeyọrí. Torí náà ìfàmì òróró yàn wà fún gbogbo nǹkan. Ọlọ́run máa ń fàmì òróró yàn àwọn èèyàn fún okòwò, ó máa ń fi àmì òróró yàn àwọn èèyàn fún ilé iṣẹ́. Ó máa ń fàmì òróró yàn àwọn èèyàn fún ìrànlọ́wọ́. Àní àwọn èèyàn kọ̀ọ̀kan wà tí wọ́n kàn ní ìfàmì òróró yàn fún ìrànlọ́wọ́ ni. Àní gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe ni láti ran ẹnìkan lọ́wọ́. Dáfídì ní ìfàmì òróró yàn. Sọ́ọ̀lù ní ìfàmì òróró yàn. Sọ́ọ̀lù sọ ìfàmì òróró yàn rẹ̀ nù. Ṣùgbọ́n Dáfídì kò sọ tirẹ̀ nù. A kà láàárọ̀ yìí nípa bí Sọ́ọ̀lù ṣe ṣàìgbọràn sí Ọlọ́run. Ó rò pé òun ṣe ìgbọràn sí Ọlọ́run, ṣùgbọ́n kò ṣe ìgbọràn sí Ọlọ́run lóòótọ́. Ó ṣe ìrúbọ kan dípò ọrẹ òtítọ́ tí Ọlọ́run sọ pé kí ó ṣe. Ọlọ́run sọ fún pé kó pa àwọn ará Amálẹ́kì àti gbogbo nǹkan níbẹ̀, àwọn àgùntàn, àwọn màálù, àwọn ọkùnrin, àwọn obìnrin, àwọn ọmọ ọwọ́, gbogbo nǹkan ẹ ó kàn bíi kò lè wòye ìyẹn rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dáa ló wà níbẹ̀. Torí náà ó pinnu láti kàn tọ́jú àwọn nǹkan tó dára kó sì pa àwọn nǹkan tí kò dára run. Lẹ́yìn náà ó gbìyànjú láti sọ fún Ọlọ́run pé òun ti ṣe nǹkan tó sọ pé kí òun ṣe. Lẹ́yìn náà ó jáde, ó sì ní ìwúrí nínú ara rẹ̀ débi pé ó kọ́ nǹkan mánigbàgbé kan fún ara rẹ̀. Ọlọ́run sọ wípé mo kábàámọ̀ pé mo fi ọ́ jọba. Lẹ́yìn náà ó fi àmì òróró yan Dáfídì láti jọba.
Ẹ rántí, ẹ ní láti ní ìfàmì òróyàn. Ẹ lẹ́yìn náà ó fi Dáfídì sínú ilé Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì lu àwọn ọdún tó kàn, mi ò mọ iye ọdún náà, tó fi ń ju àwọn idà sí Dáfídì tó ń gbìyànjú láti pa. Nígbà tí ó sọ ìfàmì òróyàn tó wà lórí ayé rẹ̀ nù, tàbí nígbà tí ìfàmì òróyàn náà ní ìdènà tí kò sì ní àǹfààní láti lò mọ́. Rárá, lọ́rọ̀ kan ó kàn di aṣiwèrè pátápátá gbáà ni. Ó kàn jẹ́ ọ̀nà bí ó ṣe lè jẹ́, ó sì ń ju àwọn idà sí Dáfídì lemọ́lemọ́. Síbẹ̀síbẹ̀ Dáfídì di ìfàmì òróyàn rẹ̀ mú, nítorí wípé iye idà tí Sọ́ọ̀lù ìbá jù sí i kò kọ́ bí ó ṣe lè ju àwọn idà padà sí Sọ́ọ̀lù o. Ábà, ibo ni ẹ̀yin èèyàn wọ̀nyí wà? Mo ní kò kọ́ bí ó ṣe lè ju àwọn idà padà sí Sọ́ọ̀lù. Àwọn díẹ̀ nínú yín ní láti dẹ́kun jíju idà. Nígbà tí ẹnìkan bá ju idà sí yín, ẹ sì mọ nǹkan tí mo sọ̀rọ̀ nípa. Nígbà tí ẹnìkan bá ṣe nǹkan tó dùn yín, nígbà tí ẹnìkan bá sọ̀rọ̀ nípa yín, nígbà tí ẹnìkan ò bá ṣe dáadáa sí yín. Ẹ ò ní láti fún wọn ní nǹkan tí wọ́n fún yín padà. Ẹ ní láti ṣe sí wọn ní ọ̀nà tí Jésù sọ fún yín pé kí ẹ ṣe sí wọn. Ẹ ìyẹn le o, rárá, ìgbọràn nìyẹn. Rárá, ìyẹn ò le, ìgbọràn nìyẹn. Ìyẹn sì ni nǹkan tí ó ń fọ́ páálí alabásítà. Nítorí pé kò rọrùn fún ẹran ara wa. Ìyẹn máa ń fọ́ páálí alabásítà ni. Lẹ́yìn náà ìfàmì òróyàn náà eléyìí tí ó wà nínú yín lè di dídà jáde. Nígbà tí mo kọ́ bí mo ṣe lè tẹríba fún ọkọ mi kí n sì dẹ́kun sísọ̀rọ̀ padà sí i. Bó tilẹ̀ jẹ́ wípé mi ò sì fẹ́ ṣe gbogbo nǹkan tí ó sọ wípé kí n ṣe náà. Bẹ́ẹ̀ sì ni mi ò rò pé nǹkan tó ṣe tọ̀nà ní gbogbo ìgbà. Mo kọ́ bí mo ṣe lè kọ̀ kí n sì gbà lẹ́ẹ̀kan náà, kí n sì ní ìbọ̀wọ̀, kí n sì má lọ tojọ́ fún àwọn ọ̀rẹ́ mi obìnrin nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ gbogbo nǹkan tí mi ò fẹ́ràn nípa Déèfù? Ẹ ò ní gbà mí gbọ́, ṣé ẹ mọ̀ ó tún ti lọ gbá gọ́ọ̀fù àti yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́. Ábà ẹ̀yin obìnrin. Ẹ ṣé ẹ mọ̀ mo kàn ní láti bínú ni o. Ẹ jẹ́ yá ṣọ́ra pé ẹ ò ní àwọn ìbínú púpọ̀ ní orí yín ju bí ẹ ṣe ní nǹkan mìíràn lọ. Ẹ má jẹ́ kí gbogbo ọgbọ́n yín lọ kúrò nínú ìbínú yín pẹ̀lú gbogbo àwọn ìbínú yín mìíràn. Torí náà nígbà tí mo ní ọgbọ́n tó tó láti mọ̀ wípé ìfàmì òróyàn kan wà lórí ayé mi. Ṣùgbọ́n ó ní ìdíwọ́ títí di ìgbà tí mo di ẹni tó mọ nǹkan tó ń ṣe, kì í ṣe pé mi ò ní ìrírí kankan nínú rẹ̀. Ṣùgbọ́n mi ò ní ẹ̀kúnrẹ́rẹ́ agbára Ọlọ́run nínú ayé mi. Eléyìí tí mo fẹ́ ní, nítorí pé àwọn nǹkan kan wà tí Ọlọ́run sọ fún mi pé kí n ṣe, eléyìí tí mi ò ṣetán láti ṣe rárá nígbà yẹn. Mo rántí ọjọ́ kan tí mò ń gbàdúrà pé kí iṣẹ́ ìránṣẹ́ mi dàgbà. Màá sì sọ nǹkan tí mò ń lépa fún yín. Ah, Ọlọ́run mi o! Mo bá èṣù wí lórúkọ Jésù. Ẹ pè mí sínú nǹkan tó tóbi púpọ̀ ju ṣíṣe àwọn ẹ̀kọ́ Bíbélì kéékèèké yìí lọ, Ọlọ́run. Ọlọ́run, mo gbàdúrà pé kí iṣẹ́ ìránṣẹ́ mi dàgbà. Ah, Ọlọ́run, mo gbàdúrà pé kí iṣẹ́ ìránṣẹ́ mi dàgbà. Mo sì gbọ́ ní ohùn dídùn àti ohùn pẹ̀lẹ́. Ṣé ẹ mọ̀ Ọlọ́run kì í sábà jágbe mọ́ yín? Mo sì wòye pé ó mọ̀ ọ́n ṣe tó bá ní láti ṣe é, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ ẹni jẹ́jẹ́ ni? Àti pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ kàn ní àwọn ọ̀rọ̀ jẹ́jẹ́ wọ̀nyí nínú ọkàn yín. Ó kàn dàbí bẹ́ẹ̀ ni mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Mo sì kàn pẹ̀lú ohùn jẹ́jẹ́ yìí. Olúwa kàn sọ pé báyìí Joyce, títí dìgbà tó bá tó ṣe nǹkan tí mo sọ fún ẹ pé kó o ṣe nípa ọkọ rẹ, mi ò lè ṣe nǹkan kan mìíràn nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ o. Ah! Báyìí àbá, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yẹn, jẹ́ ká sọ tòótọ́ o. Ṣé ẹ̀ ń dúró de Ọlọ́run ni tàbí Ọlọ́run ló ń dúró dè yín? Mo kàn ń dúró de Ọlọ́run fún ìbújáde mi ni. Bóyá ní tòótọ́ àti lódodo, Ọlọ́run ń dúró dè yín. Mi ò mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe. Mi ò tí ì gbọ́ nǹkan kan láti bí ọdún 5 sẹ́yìn. Ṣé ẹ ti ṣe nǹkan tó sọ fún yín kẹ́yìn? Ní ọdún 5 sẹ́yìn nígbà tí ẹ gbọ́ nǹkan kan. Ẹ̀yin èrò alẹ́ ọjọ́ Ẹtì wọ̀nyí, ẹ ò túraká púpọ̀, mi ò mọ̀ díẹ̀. Ṣé ẹ mọ̀ nínú ìwé Ágáì ìtàn kan wà nípa àwọn ènìyàn wípé Ọlọ́run ti sọ fún wọn láti tún tẹ́ḿpìlì kọ́. Ọdún 18 sì ti kọjá lọ, wọ́n dẹ̀ ṣì ń gbájúmọ́ kíkọ́ ilé tara wọn. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu torí pé ó sọ nínú ìwé Ágáì wípé wọ́n kàn dàbí àwọn ènìyàn wípé gbogbo nǹkan tí wọ́n ní ó dàbí fífi owó sínú àwọn àpò tó ní ihò nínú rẹ̀. Ṣé ẹ ti sọ rí pé kò yé mi gbogbo ìgbà tí mo bá gba nǹkan kékeré kan èṣù máa ń gbà dànù kúrò lọ́wọ́ mi ni.
Kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́ fún mi. Ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan a kàn ní láti bi Ọlọ́run léèrè bóyá à ń ṣe nǹkan tí ó sọ fún wa pé ká ṣe. Ẹ pẹ̀lẹ́ o. Ṣé ẹ mọ̀ tí Ọlọ́run bá béèrè nǹkan kan lọ́wọ́ yín, ẹ má gbìyànjú láti fún ní nǹkan mìíràn. Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù wípé òun fún mi ní ẹbọ kan, mi ò sì fẹ́ ìrúbọ, mo fẹ́ ìgbọràn. Torí náà ẹ jẹ́ ká kàn wòye wípé èmi àti Déèfù wà ní ilé ìtajà kan, mo sì rí ẹ̀gbà ọrùn kan, ọjọ́ ìbí mi sì ń bọ̀ lọ́nà, mo sọ wípé orí mi ò, mo fẹ́ràn ẹ̀gbà ọrùn yẹn gidi o. Mo kàn ń fi yé pé ṣé ẹ mọ̀ ìyẹn máa jẹ́ nǹkan tó lè rà fún mi fún ọjọ́ ìbí mi tó bá fẹ́. Òun náà wá wò káàkiri ní òjijì, ó sì ní ẹ ṣọmọ mo nífẹ̀ẹ́ eléyìí ju ìyẹn lọ, mo sì ṣàkíyèsí pé owó tiẹ̀ kéré abájọ tó fi fẹ́ràn rẹ̀. Déèfù ò sì lè ṣe bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ ẹni tó lawọ́ gidi, ṣùgbọ́n eléyìí kàn jẹ́ ìtàn tí mo kàn ronú sí ni. Rárá rárá, bẹ́ẹ̀ ni ìyẹn náà dára, ṣùgbọ́n mo fẹ́ràn eléyìí ju ìyẹn lọ. Ó sọ pé mo fẹ́ràn eléyìí jù, mo sì ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi fẹ́ràn eléyìí ju ìyẹn lọ. Ọjọ́ ìbí mi ni mo fẹ́ràn eléyìí. Torí náà, ẹ jẹ́ ká kàn rò wípé oṣù díẹ̀ kọjá ó sì wá sí ilé pẹ̀lú ṣé ẹ mọ̀. Mo ra nǹkan kan fún ẹ o. Ó jẹ́ nǹkan kan tí o rí. Mo sì lè dá a mọ̀ pẹ̀lú páálí rẹ̀. Mo dẹ̀ ṣí páálí náà, ó sì jẹ́ ẹ̀gbà ọrùn tí òun fẹ́ràn. Ẹ̀yin mélòó ni ẹ mọ̀ wípé ìyẹn ò ní mú inú màmá dùn? Ẹ̀yin mélòó ni ẹ ò fẹ́ràn? Mi ò sì mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n èmi fẹ́ràn kí ẹran mi jẹ́ sísè. Mo fẹ́ kí ó ti kú nígbà tí mo bá gbà á. Mi ò fẹ́ kó máa ṣẹ̀jẹ̀. Mo fẹ́ kí ó ti kú. Torí náà mo béèrè fún ẹran tí wọ́n sè dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alásè sì ni kò kàn kì í sábà se ẹran jiná dáadáa. Torí náà wọ́n kàn máa gbé wá fún yín ní ọ̀nà tí àwọn fẹ́ kí ẹ fi jẹ ni. Ìyẹn máa ń múnú bí mi o. Ẹ má fún mi ní nǹkan tí ẹ fẹ́ kí n jẹ, ẹ fún mi ní nǹkan tí mo béèrè fún. Àmín. Torí náà, ẹ̀yin mélòó ni ẹ rò wípé ó ṣeéṣe kí Ọlọ́run rí bákan náà? Ẹ má fún mi ní nǹkan tí ẹ fẹ́ fún mi. Ọlọ́run sọ lálẹ́ yìí wípé ẹ má fún mi ní nǹkan tí ẹ fẹ́ fún mi. Ẹ fún mi ní nǹkan tí mo béèrè fún. Ẹ sì ṣe kíákíá àti ní kánmọ́kánmọ́ láì jiyàn rárá. Àmín. Ìfàmì òróyàn, Lúùkù orí 4 ẹsẹ̀ 14, ẹ jẹ́ ká lọ wò ó. Lẹ́yìn náà Jésù padà sí Gálílì pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Òkìkí rẹ̀ sì kàn káàkiri gbogbo ìgbèríko. Nǹkan ńlá kan ṣẹlẹ̀ sí Jésù kí ó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ níta gbangba. Àwọn díẹ̀ nínú yín, ẹ̀yin mélòó ni ẹ fẹ́ kí Ọlọ́run lò yín? Ó dáa, mo lérò pé gbogbo yín ni. Kí Jésù tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ níta gbangba, oríṣiríṣi àwọn nǹkan ṣẹlẹ̀. Ìkíní, ó kojú ìdánwò nínú aginjù. A darí ẹ̀ lọ síbẹ̀ nípasẹ̀ ẹ̀mí mímọ́. Níbi tó ti lo 40 ọ̀sán àti òru tó ń la ìdánwò kọjá ní gbogbo ọ̀nà tí ẹ fi lè rí ìdánwò látọ̀dọ̀ ọ̀tá. Ní òpin àkókò ìdánwò yẹn, Bíbélì sọ wípé nígbà tí gbogbo àṣekágbá ìdánwò náà dópin, èṣù lọ kúrò láti dúró di ọjọ́ mìíràn tó ní àǹfààní púpọ̀ sí i. Ẹ ǹlẹ́ o, ìyẹn túmọ̀ sí pé kò ní lọ kúrò pátápátá. Ó máa fi yín sílẹ̀ fún ìgbà díẹ̀ lẹ́yìn náà. Ó máa gbìyànjú láti wá ilẹ̀kùn tó ṣí sílẹ̀ kan, ó sì máa padà wá. Nǹkan tó ṣẹlẹ̀ gangan lẹ́yìn yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ kà fún yín yẹn. Lẹ́yìn náà Jésù jáde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ agbára, ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀mí mímọ́. Òkìkí rẹ̀ sì tàn káàkiri bí iná ẹ̀ẹ̀rùn. Kí nìdí ẹ̀? Torí pé báyìí ó ti ṣe ìgbọ́ràn sí Ọlọ́run. Ó ti lu àwọn ọdún yẹn láti kẹ́kọ̀ọ́. Ó dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó dàgbà nínú ọgbọ́n. Ó dàgbà nínú ìrísí. Jòhánù ṣe ìrìbọmi fún un. Ẹ̀mí mímọ́ bà lé lórí. Ó ní ìdánwò látọ̀dọ̀ ọ̀tá. Ó sì jáde kúrò nínú gbogbo wọn tó mọ́ kedere bíi wúrà. Lẹ́yìn náà ó ní ẹ̀kúnrẹ́rẹ́ agbára ti ẹ̀mí mímọ́. Ó sì jáde lọ ṣe nǹkan tí Ọlọ́run ti pè é láti ṣe. A ò lè ní ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ kí a sì máa ṣe nǹkan tí a fẹ́ ṣe ní gbogbo ìgbà. Mo bẹ̀rẹ̀ ní alẹ́ àná, mo sì sọ pé ẹ̀yin mélòó ni ẹ wà nínú gbọ̀ngàn yìí tí ẹ ní apá àìgbọràn kan tí ẹ mọ̀ nínú ayé yín. Apá ibì kan tí ẹ mọ̀ pé Ọlọ́run ń bá yín wí nípa, tí ẹ dẹ̀ sì kàn ń bá jìjàkadì tí ẹ sì tún ń ṣagídí. Mo kàn rí bí ọwọ́ 5 sí 6 tí kò lọ sókè. Báyìí ìyẹn bani lọ́kàn jẹ́ o. Mi ò sì sọ ìyẹn lábẹ́ ìdálẹ́bi. Èmi kàn ń sọ kí a bá lè ṣe àwárí ara wa, kí a sì rí ìdí tí a ò fi rí agbára nínú ilé ìjọsìn mọ́ eléyìí tí a ní láti rí. Agbára so papọ̀ pẹ̀lú ìgbọràn. Ìfàmì òróró yàn máa ń dé nígbà tí ìkòkò alabásítà tàbí ife alámọ̀ bá di fífọ́, tí a sì mú ìwà ìmọ̀tara ẹni nìkan wa kúrò àti ìwà mo lè dá ṣe nǹkan mi níwájú Ọlọ́run.
Orí mi ò, àwọn kọ̀ọ̀kan nínú yín ti ń ronú díẹ̀ báyìí. Irú ìwàásù bí eléyìí máa ń múnú bí yín nítorí pé báyìí ẹ ti ń rò pé orí mi ò. Ṣé o kàn lè bá mi sọ̀rọ̀ lálẹ́ yìí nípa ìfẹ́ àti àánú ni? Apá ìfàmì òróyàn náà ò bá dára, ṣùgbọ́n ẹ ní láti sọ̀rọ̀ nípa kíní ife fífọ́ náà. Ṣé a ní láti sọ̀rọ̀ nípa kíní alabásítà àpótí àpáta ìgò alámọ̀ fífọ́ yẹn ni? Mi ò fẹ́ kàn jẹ́. Ṣé ẹ lè bọ́ sórí nǹkan mìíràn? Fílípì orí 2 ẹsẹ̀ 5. Ẹ máa ní èrò ìrẹ̀lẹ̀ yìí nínú ara yín, irú èyí tí ó wà nínú Kristi Jésù. Ẹ jẹ́ kí ó jẹ́ àpẹẹrẹ fún yín nípa ìrẹ̀lẹ̀. Kí ni àpẹẹrẹ nípa ìrẹ̀lẹ̀? Nígbà tí akẹ́gàn rẹ̀ tí wọ́n ṣe ìwọ̀sí sí i, kò kẹ́gàn tàbí ṣe ìwọ̀sí sí wọn padà. Kò fún àwọn èèyàn ní nǹkan tí wọ́n fún padà. Ó ń fi gbogbo ìgbà wà bákan náà ni. Mo sì gbàgbọ́ pé Ọlọ́run ń pe ara Kristi láti dẹ́kun jíjẹ́ kí ọ̀nà táwọn èèyàn fi ń hùwà ṣe atọ́kùn ìwà tiwọn. Ṣé ẹ gbọ́ mi? Mo gbàgbọ́ wípé Ọlọ́run ń pè wá láti dé ìkóríta ibi tí a ti ń dẹ́kun jíjẹ́ kí nǹkan tí àwọn ẹlòmíràn ń ṣe ṣe atọ́kùn ìwà tiwa. Jésù ò yí padà ohunkóhun yòówù tí ẹnikẹ́ni ìbá ṣe. Agbára sì wà nínú ìyẹn. Nígbà tí àwọn ẹlòmíràn ò bá lè darí ìṣesí ti yín àti ìmọ̀lára yín àti ìwà yín, ẹ jẹ́ ìkan nínú àwọn tí wọ́n ní agbára jùlọ lórí ilẹ̀ alààyè. Ábà! Kò sí agbára kankan rárá nínú kí ẹlòmíràn. Ṣé mo gbọ́ tán mo mọ̀ tán pẹ̀lú yín? Lójijì kí ẹ sì wá wá sílẹ̀ sí ìpele tiwọn láti mú wọn padà. Kì í ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ fún wa nìyẹn. Kò fún wa ní agbára ti ẹ̀mí mímọ́ kí a bà kàn lé máa hùwà pẹ̀lú ìmọ̀lára hù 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 hù. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní Fílípì orí 2. Àwa tí a wà ní àwòrán Ọlọ́run níní ẹ̀kúnrẹ́rẹ́ àti àwọn àmúyẹ tí ó mú kí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Jésù ni Ọlọ́run. Kì í kàn ṣe bí ẹnìkan mìíràn. Ó jẹ́ ìkan lára àwọn apá mẹ́ta ti mẹ́ta lọ́kan. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. Gbogbo wọn ni Ọlọ́run tó farahàn nínú ẹni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Torí náà nígbà tó wá síbí, Ọlọ́run nínú Kristi ni ó wá láti rà wá padà. Torí náà níbí yìí, Ọlọ́run wá, ó wá ní àwòrán Ọlọ́run tí ó ní gbogbo àwọn àmúyẹ tí ó jẹ́ ti Ọlọ́run kan. Síbẹ̀síbẹ̀ ó sì yàn láti rẹ ara rẹ̀ sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára ti Ọlọ́run. Ó sì jẹ́ kí gbogbo àwọn ènìyàn wọ̀nyẹn lù ú, kí wọ́n sì kàn án mọ́gi, kí wọ́n sì tú itọ́ sí i lára, kí wọ́n sì fẹ̀sùn èké kàn án. Rárá, ìyẹn ò dàbí nǹkan tó dùn rárá. Ẹ jẹ́ ká kàn dúró níbí fún ìṣẹ́jú kan ká sì rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó bọ́ àwọn àǹfààní rẹ̀ sílẹ̀, ó gbé àwòrán ẹrú wọ̀. Ó wá farahàn ní àwọ̀ ènìyàn, a sì bí bí ọmọ ènìyàn. Ṣé ẹ mọ̀ pé dídì tí Jésù di ọmọ ènìyàn máa dàbí kí ẹ̀yin tàbí èmi ṣe ìpinnu láti lọ di èèrà? Tàbí kòkòrò kan tó tiẹ̀ tún kéré ju ìyẹn lọ. Ìyẹn ò sì tiẹ̀ kì í ṣe àpẹẹrẹ tó dára. Lẹ́yìn ìgbà tí ó sì fi ara hàn ní àwòrán ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì ṣe kí ni? Ó ṣe kí ni? Lẹ́ẹ̀kan sí ó ṣe kí ni? Ṣé ẹ̀ ń sọ pé kò fẹ́ ṣe ni? Nǹkan tó fẹ́ nìyí, ó fẹ́ ṣe ìgbọràn sí bàbá rẹ̀, kò fẹ́ jìyà rárá kí ó sì kú. Ó sì fẹ́ ṣe ìgbọràn sí bàbá rẹ̀ púpọ̀ ju bí kò ṣe fẹ́ jìyà kó sì kú lọ. Àmín. Nígbà tí ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ju nǹkan tí ẹ̀ ń dìrọ̀ mọ́ lọ, ẹ máa lè jọ̀wọ́ nǹkan náà sílẹ̀. Ábà ó yá, mo ní nígbà tí ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ju bí ẹ ṣe nífẹ̀ẹ́ nǹkan tí ẹ̀ ń dìrọ̀ mọ́ lọ. Nígbà náà ẹ lè rìn kúrò lọ́dọ̀ nǹkan kan. A ní láti dé ìkóríta ibi tí a ti máa ṣe ohunkóhun ju pé kí a má ní Ọlọ́run nínú ayé wa lọ. Bí mo ti ṣe ń sọ ní òní, mo gbàgbọ́ wípé ìfàmì òróró yàn Ọlọ́run ṣe pàtàkì púpọ̀ nínú ayé wa. Mo sì gbàgbọ́ pé gbogbo wa ló yẹ kí a ṣe gbogbo nǹkan tí a lè ṣe láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iṣẹ́ Ọlọ́run nínú ayé wa nípa ṣíṣe ìgbọràn sí i àti títẹ̀lé ẹ̀mí mímọ́ ní gbogbo ìgbà kí a bàa lè ní ẹ̀kúnrẹ́rẹ́ ìfàmì òróró yàn yẹn.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.